Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Around 4 tẹ́ni yẹn pè mí tí a jọ ń chat rather. Látìgbà yẹn mo sunkún títí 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 mo fi sùn lọ ni. Ọ̀rọ̀ ọmọ ó wà very very sensitive and delicate. Very very sensitive and delicate. Àwọn ọmọ tiẹ̀ lè dá lónìí, onílárí kò sẹ́ni tó mọ̀la. Afúnitọ́ òun ni gbogbo wa. Blogging of children is not allowed, especially ní Nàìjíríà tá a ti wá. 21 years òun ni wọn ọmọ máa pé kí wọ́n tó kúrò, kán tó di pé wọ́n àwọn máa sọ ibi yìí ló ti jẹ́ 18. Even at 18 gan, ó ní levels. Ẹ rí i pé wọ́n ṣẹ̀ṣẹ̀ increase minimum wage lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìwọ tó bá pé 21 ló lè get full benefit of that minimum wage. 16, 17, 18, below the minimum wage, torí wọ́n sì expect pé wọ́n wà under their parents' care. Thank you, Olú Ìdòwú. Ọmọ Ọmọrìnsọ́lá Cole, how are you? Thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Olúwabùkọ́lá Jesse, abiyamọ tòótọ́ ni. Abiyamọ tòótọ́ ni. Ọlọ́run á dẹ̀ bá mi á fún ní strength tó ju strength tó wà nínú omi òkun lọ, tó ń rúgìdì nínú omi òkun, láti fi dúró ṣánṣán. Ó tiẹ̀ ti tán. Thank God tó jẹ́ pé kì í ṣe last year, because nǹkan tá à ń gbé kiri láti ìjẹta ó ti ṣẹlẹ̀ ní 2022, àbí ṣe 2022? Yeah, ó ti ṣẹlẹ̀ ní 2022 or 2023. Tó bá jẹ́ ọmọ ẹ̀ ní June tó ń bọ̀ yìí, June tá à ń wò yìí, òun lọmọ yẹn máa kúrò ní prison. Ó wá jẹ́ ọmọ ẹ̀ ní o, kò jẹ́ ọmọ ẹ̀ o, but ká assume pé ọmọ ẹ̀ ní. Bukky is a very strong woman, nítorí pé kò jẹ́ kí ìjì yẹn kó wí òun bó, kò jẹ́ kí ìjì yẹn kó gbìn òun. Tó bá jẹ́ pé mi ni o, mo tún rí strength nínú strength Bukky. Tó bá jẹ́ pé mi ni Bukky, máa ti di jálajàla jólójóló. Ṣùgbọ́n kò ń ṣe pé kò kíá, because ó ní strength, ó draw strength láti inner mind ẹ̀ tó fi dúró ni. Tó bá jẹ́ Bukky Jesse ló lọ́mọ, ọmọ kan ṣoṣo tí wọ́n ní nìyẹn. Ní age 13 ní ọmọ yẹn ló ti ń wà naughty, tí ò ti kí ń gbọ́ràn dáadáa. Gbogbo wa la ní àwọn ọmọ tá dẹ̀ ń pé at that age 13 to 14 ni wọ́n máa ń ṣe youthful exuberance. Wọn ò ní gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ìgbà yẹn ni àwọn ọmọkùnrin voice wọn máa break. Ìgbà yẹn ni wọ́n máa ríra wọn as pé wọ́n ti dọkùnrin, àyà wọn á máa fẹ̀, irun á máa hùn ní pubic hair, gbogbo abíyá wọn á ti kú, wọ́n máa ti máa hu irùngbọ̀n. Kò sẹ́ni tó lè bá wọn wí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá like nǹkan tí mò ń sọ lórí bí mo ṣe ní kán pè yín wá, ẹ kàn dúró kẹ́ gbọ́, ẹ má kọ nǹkan burúkú sí bí báyìí, ẹ má kọ nǹkan burúkú, because mo ń develop narrative ni. Mo dẹ̀ fẹ́ kí àyín obìnrin bíi tèmi kẹ́ ẹ kọ́ ọgbọ́n nínú ẹ̀. Ẹni tó bá mọ kòkó wò Òun ni kòkó ẹ̀ tí kòkó ẹ̀ bá yèrà dà, òun ni wọ́n máa sẹ́pò dà. Olúwabùkọ́lá Jesse, ojú méjì ló bímọ, ojú kan ló tọ́. Ìjọba.
Doe maar gewoon een zwarte koffie.
Gewoon zwart.
Ja.
Vaak zit je niet te wachten op poespas. Daarom heeft Ben gewoon goede toestellen en abonnementen voor een scherpe prijs.
Ìlú yìí, age 14 náà ti mú ọmọ yẹn tó fi sí foster care. Tó bá ọmọ tẹ́mi ka story ẹ̀ lèmi ń sọ o, tó bá jẹ́ ọmọ Bukky ni, Olúwàgbémilékè Àwòyẹmí tó wà tó gbé tó wà ní bóyá Witch Bridge àbí kíkan náà ti ń pe orúkọ ẹ̀, age 4 13 plus gan ni wọ́n ti gba ọmọ yẹn, nítorí pé ọmọ yẹn wà naughty, tó dẹ̀ jẹ́ wípé ìyá ẹ̀ ó fẹ́ máa tọ́ ní ọ̀nà bá ṣe tọ́mọ ní Nàìjíríà, ká na ọmọ, ká gbọ́mọ nídìí, kì í ṣe pé ká jágbe mọ́mọ. Kò tiẹ̀ ná because ká jágbe wọn ìbọn tí bọ̀, go and sit down, you can't enter this house, you can't do this. Bí social welfare, social services, bí wọ́n ṣe dá sí nìyẹn. Tí wọ́n dẹ̀ gbọ́ ọmọ yẹn. So òpó lọ jalè under the government ni. Government òun ni àwọn government tí wọ́n ń gba ọmọ lọ́wọ́ àwọn ọmọ àwọn òbí, àwọn ni wọ́n fail society. Nígbà tí government bá mọ̀ pé àwọn ò lè tọ́jú ọmọ, wọn ò lè fún ọmọ ní care tó yẹ kí wọ́n fún ọmọ, then why tí wọ́n ṣe ń gbọ́ ọmọ? Foster care lọmọ yẹn wà láti age 13 plus. Ilé tó ti ń foster ẹ̀, àdírẹ́sì ilé yẹn náà gbé jáde. Wọ́n gbá àdírẹ́sì ilé Bukky Jesse jáde náà. Ẹni tí kòkó ẹ̀ bá yè, òun ló mọ̀mọ́ tọ́. Òun náà máa ṣe pé kòkó ẹ̀ yè náà, máa rò pé ó ná gbogbo owó sí i, ó dẹ̀ lè má ná nǹkan kan. Tó bá wá jẹ́ pọ̀ mọ́ Bukky ní láti last year ló ti ṣẹlẹ̀, 2 years 2 months ni wọ́n fọmọ yẹn. Gbogbo aládẹ tí mọ̀ pé tó bá sọ pé 2 years 2 months, ìdajì ẹ̀ náà máa lò. So June lọmọ yẹn máa kúrò níbi tó wà, ní prison tó wà, tó bá jẹ́ ọmọ ẹ̀ ni. But tó bá jẹ́ Bukky ni, Bukky always come out strong in whatever she's doing. Ó lè ṣe àwọn nǹkan míì to the extreme. Gbogbo wa náà la máa ń ṣe àwọn nǹkan míì to the extreme. But on this occasion, I want us to draw from the inner strength tí Bukky ní. Gbogbo wa láti ṣẹ̀ta ti mójú ògo Olúwa bínú lórí ìkànnì yìí, especially làwa tá wà lórí fracas. Kò yẹ ká wá máa ṣe jàgínníjàgínní okòkò. Tó bá jẹ́ pé ìgbà yẹn, tó jẹ́ pé May 25 yẹn, 2023, yeah, sorry, 2023 tí wọ́n sentence ọmọ yẹn ní gbogbo wa wá mọ̀, a máa ti pa Bukky, a ti pa Bukky, àti lọ, a ti di jálajàla, a ti di jèrèjèrè. But look at her every time. Ẹ lè mọ̀ pé ó ń go through nǹkan bẹ́ẹ̀ yẹn for the past 5 years. The boy is commenting here o. Mi kí ló sọ? So Bukky is a very strong woman, and I want us to be strong for each other. I want us to be strong for each other. Not at this time. She has fought that battle. She has won. She is a winner. Society àti environment tá à ń bá tá à ń gbé kò fúnyàn lọ́mọ tọ̀. Ìwọ tó bá wo ọmọ ẹ ní ìlú òyìnbó, tó wo ọmọ ẹ ní ìlú òyìnbó, ló máa mọ̀ wípé khaki no be leather.
Àdúrà ní gbogbo abiyamọ tó ń wà ń bí báyìí tí wọ́n ń ṣe fún mi. Òjò, I can be sentiment. Bíbélì dẹ̀ sọ pé abẹ́rẹ́ ìṣàwọ̀ abẹ́rẹ́ ẹ̀ṣẹ̀ from one generator báyìí. Ọlọ́run ló ń bẹ ẹ̀ṣẹ̀ èèyàn wo, kì í ṣe àwa ẹ̀dá. Ipò ọmọ èèyàn kan ò ṣe dáadáa lónìí, àní láti fi yọ. Gbémilékè, Olúwa Gbémilékè is just 19 years old. Ṣáà ti fi orí ẹ̀rùn mú pé tó bá pé 25, kò lè jẹ́ pharmacist ni? Tó bá jáde kúrò níbi tó wà, ṣé a ti fi orí ẹ̀rùn mú wípé kò lè di lọ́ọ̀yà ni? Ṣé a ti fi orí ẹ̀rùn mú wípé kò lè di mental health nurse ni? There are different ways tí Ọlọ́run tó máa fi ń curb life èèyàn. There are different ways tí Ọlọ́run tó fi máa kọ́yàn ní ẹ̀kọ́. There are different ways tí Ọlọ́run tó fi múyàn débi gíga. Because I tread on a softer ground kò mí pé àwọn ọmọ mi máa tread on a softer ground. Ẹni tí kòkó ẹ̀ yè tó wò ó tó so ragbada ragbada, òun láyé máa sẹ́ pé ọmọ kòkó wò. But look at the environment tí a ti ń tọ́mọ. Èmi àti Búkì ò kì í ṣọ̀rẹ́ lọ títí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké, especially ọmọ tí ò tí 21, ó yẹ ká mọ̀ bá ṣe máa máa tread lé lórí. Máa ka àwọn comments yín later. Ẹ mọ̀ pé tí n bá ti ń sọ̀rọ̀, but mo fẹ́ kẹ́ máa comment, àti good ones àti bad ones. Èyí tó bá bad gan, máa delete at the end of the show. Ẹ mọ̀ pé mi kì í delete comments, but máa delete tó bá bad gan. But I want you to put yourself as a single mother, as a single parent, sínú ayé Bukky, kẹ́ẹ̀rí bí ó ṣe hard tó. Àwọn kan ní ẹ ṣe bá ọmọ kan ṣoṣo ló bí, ọmọ kan ṣoṣo òun ẹ ó ti ṣe kíní kan kíní kan, ti ṣe gbó, ti ṣe kókó bàbá ṣàsùn. We thank God there is life. Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Tí àwa fúnra ara wa tá a dẹ̀ bá dúró tán nínú Olúwa, ẹni tó dúró tán nínú Olúwa, òun ló hùwà bí kò ṣe wù yẹn. Ẹni tó believe nínú Ọlọ́run, òun ló hùwà bí kò ṣe wù yẹn, tó jẹ́ wípé ẹ̀ tí ẹ lè mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn wà nínú life ẹ̀. She stood up for herself. She carried herself within the society. Nǹkan tí society fẹ́, tí status quo fẹ́ fúnrú àwọn bẹ́ẹ̀ yẹn ni pé kọ́ kárí sọ, kọ́kọ́ wọn bọ̀ọ́nú, kọ́ gborí wọn sílẹ̀. Ṣùgbọ́n Bukky ò gbà o, kò ṣe bẹ́ẹ̀. Bukky ò gbà, kò ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká dunnú sí nǹkan tí ò dára. Ikú tó máa pa anybody, kò sẹ́ni tó mọ̀. Tẹni tó dé lónìí la rí, àmọ́ tẹni tó ń bọ̀ lọ́la o. Tọmọ èèyàn bá dẹ̀ lọ sí ẹ̀wọ̀n lónìí, kò ní pé ọmọ lágbájá tàbí ọmọ làkàṣègbè náà ò lè lọ lọ́la. Bọ̀tẹ́ Bíbélì pé ọmọ yẹn lọ kọ́ ọgbọ́n ni, nítorí pé ọmọ tí èmi ka story ẹ̀ yẹn, age 14, 13, 14 ni wọ́n ti gbà lọ́wọ́ òbí ẹ̀ tí wọ́n fi sí foster care, and that is the time tí ọmọ tí ó tó máa tó tí peer pressures pọ̀ lórí wọn. Àwọn ọmọ tó dẹ̀ wà ní foster care, àwọn tí wọ́n ń take àwọn owó náà bá deal, wọ́n ti fi rú ẹ̀rọ èmi náà rí kí pé kí wá máa tọ́jú àwọn ọmọ, kí especially ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ débi, pé wọ́n wá wọlé mi lókè, nǹkan kan wọ́n ṣe, wọ́n mọ̀ pé mo lè gba ọmọ kan kí n máa tọ́jú ẹ̀. Ọmọ kan tó bá gbà tó máa tọ́jú, tó jẹ́ pé àwọn social services náà máa kọ care plan ẹ̀, náà máa kọ curfew ẹ̀, náà máa ṣe hello, come in, hello, bye bye, your food. Oúnjẹ nìkan ni ká ti gbóúnjẹ sórí table fún wọn láago 8, ká ti make sure kó dẹ̀ máa pè wọ́n ibi tán wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ tún pè wọ́n jù náà, wàhálà ni. Adébọ̀wálá Adéṣọlá, lójú ti ẹni ni ó wà disgrace to motherhood lójú ti ẹni. Tó bá dẹ̀ wádìí irú yín náà, ẹnì kan tàbí méjì Nínú ẹbí yín tó jẹ́ wípé ẹ̀yin náà ń daṣọ bò mọ́lẹ̀ ni. You understand? Ẹ̀ ń daṣọ bò mọ́lẹ̀ ni. Who is not a disgrace to motherhood? Once you are a single parent tó jẹ́ pé wọ́n nìkan ló ń tọ́mú ẹ, is that what the status quo says? You are already a disgrace. Ẹnikẹ́ni tó bá ti ń dá tọ́mọ ẹ̀ tí ò sí lábẹ́ ọkùnrin, tójú méjì ò bá tọ́mọ ẹ̀, is also. What are we talking about? Suzureti, my question is, if it's her son, why will she be cursing on other people's kids? That does not make sense. That is her own prerogative. Cursing on other people's kids is different from making jests of other people. Suzureti is different. If you curse on any other person's kids, kò sí ìwọ kọ́ lọ́lọ́run, ṣùgbọ́n kò fìyàn ṣe yẹ̀yẹ́ of present situation tí ọmọ èèyàn wà, ìyẹn ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi. Tó bá ṣépè fún ọmọ mi, ò kì í ṣọlọ́run. Tó bá ṣépè fún ọmọ mi, ò kì í ṣọlọ́run. Ìyẹn ò mí pé èpè ẹ máa jẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n ká gbéyàn ṣe yẹ̀yẹ́ of the present situation, ká máa fi present situation èèyàn, and that carries a lot of weight. That is called bullying. Tó bá ti ń fi ọmọ èèyàn pé ẹ wò ó wà lẹ́wọ̀n o, kíní kan o, òun lè léyìí o, wọ́n pé wọ́n ṣe pé orí ẹ̀ ò dá, ọmọ oníṣoríire, ọmọ ẹ̀ ò ṣe kíní kan kíní. Everybody ló máa ń ṣe one way or the other. You understand? So ẹ má jẹ́ ká máa fi àwọn ọmọ wa kéékèèké tó wà nírú situation yẹn àti ìmọ̀bi tí wọ́n ń lọ. The fact pé ó wà lẹ́wọ̀n kò mí pé kò lè ṣoríire. Ohun tèmi bá wá síbí nìyẹn. Àti pé ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ rò pé àwọn ọmọ yín wọ́n ṣoríire lónìí, kẹ́ mọ nǹkan tó máa dé lọ́la. Dáadáa ló máa dé fún everybody o. Mi ò gbàdúrà ibi sí èèyàn kankan. Dáadáa ló máa dé fún everybody. Ṣùgbọ́n pé ká wá gbé jáde, tó bá wá jẹ́ lásìá tó ti ṣẹlẹ̀ yẹn la wá ti rí ńkọ́? You get what I'm saying? The poor boy is going to leave the prison kìíní ní June. I'm standing here for a strong woman. I am standing here for a woman that do not allow our present situation, our predicament to determine our own future and our own self. Èmi rẹ̀ kọ́kọ́ nítorí pé ihun tí aráyé fẹ́ òun ni pé kí Bukky káwọ́ bọnú, kó kórí sọ, kó máa sunkún káàkiri, kó má lè sọ̀rọ̀, kó béèrè pé kí ló ń ṣe, kí gbogbo èèyàn mọ nǹkan tó ń ṣe, but ẹ lè mọ nǹkan tó ń ṣe. She cursed on Liam. Àwọn tí ó ń gbèjà Liam náà curse on her. Wọ́n jọ gbọ́mọ wọn ṣépè ni. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lórí ìyẹn. You will always say one side of the story. What about the other people? Did they hold their mouth? Nígbà tí Bukky curse on Liam. Kò dá o, mi ìtọ́pọ̀ dá. But tí àwọn yẹn ò ti retaliate. Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé kínní. Wọ́n tí bá gba ilé tí wọn náà gbá tiẹ̀ padà, ó ti retaliate náà. Kó wá máa sọ pé ó gbá mi létí, ó gbá mi létí, ó gbá mi létí. Ṣé bí wọn náà ti gbá tiẹ̀ padà? Àbó tí gbá tiẹ̀ padà ni? Ó ti gbá tiẹ̀ padà náà. So all of them are the same thing. What are we talking about? Curse on Liam, curse on Liam, curse on Liam. Ṣé ìyá Liam ò ti ṣépè fún ọmọ tiẹ̀? Àwọn ẹbí Liam ò ti ṣépè fún ọmọ Bukky náà padà ni? So 0-0 goalless draw ni o. Lórí ìyẹn, ètè mi bá wá síbí yìí ni ìpè kéèyàn má fi ọmọ èèyàn ṣe yẹ̀yẹ́, kéèyàn má fi ọmọ èèyàn ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń pè ní failure, kò fail nítorí pé ẹ̀ tí mọ̀ àìmọye àwọn pastors àti àwọn minstrels tó jẹ́ wípé ìwà wọn ò dáa, tí wọ́n lọ́wọ́ agbọ́ lọ́hùn gbọ́ lónìí, tó dẹ̀ pé àwọn ni wọ́n ń govern yín, àwọn náà ń determine life yín, àwọn ló ń determine bẹ́ẹ̀ ṣe máa náwó yín. God of Liam is at work. Wọ́n ti gbé ọmọ sẹ́wọ̀n kẹ́ tó máa sọ̀rọ̀ Liam. So it's not God of Liam that is at work at all. Incident yẹn ti ṣẹlẹ̀ láti May 2023, nígbà tí Mohbad ò tiẹ̀ tí lálàpọ̀ máa kú.
So what are we talking about? Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ put out the narrative outside, put it straight outside. Ṣé Liam tó yẹ pé nígbà tí wọ́n tẹ̀ tí bí Liam gan tọmọ ti lọ sẹ́wọ̀n, òun ni God of Liam war at work? Yeah, on 2022 ní nǹkan ti ṣẹlẹ̀. Ṣé Liam tán tiẹ̀ tí bí, ṣé God ẹ̀ ló wá ń jàǹgbà yẹn? Wọ́n ti ṣépè, ẹ̀dẹ̀ ti dá padà, ẹ ti ṣe dá padà. So kí wá làbọ̀rọ̀? Nǹkan tó máa ń sún mi lórí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì nìyẹn, especially ní Facebook fracas. Ẹ ti búra yín, èèyàn ẹ ti búra yín, orí ẹ̀ ò pé. Ìwọ náà ti sọ pé orí ẹ̀ ò pé padà. Ẹ wá sọ pé ṣèbó sọ pé orí mi ò pé. Ẹ̀yin tẹ́ ẹ dáhùn yẹn ń kọ́? Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ dáhùn, tẹ́ ẹ ń type ẹ̀ síbí, ẹ ti ṣépè fún Bukky nínú yín. Whatever, ó bá jẹ́ 2022 ló ṣẹlẹ̀, ó bá jẹ́ 2023 ní May 2023, Mohbad ò tí kú. So kí wá ní God of Liam ṣiṣẹ́? Ṣe rí pé ẹ ti gbẹ́ra yín, ẹ ti ṣe ra yín léṣe? Ṣẹ́ni tó ti wà lẹ́wọ̀n a year ago, almost a year ago? Ṣebí Mohbad, ṣebí September 12 ni Mohbad kú. Tẹ wá sẹ pé God of Mohbad is at work. Ẹ̀yin lẹ ń dá nǹkan. Gbogbo yín dẹ̀ ní ẹni skeleton, àtẹnibọ́bìnrin bíi tèmi, àtẹnibọ́kùnrin lásán. Gbogbo yín lẹ nọ́ọ̀sì kankan nínú life àwọn ọmọ wọn yẹn tó jẹ́ pé ẹ̀ ń gbàdúrà sí. Tí yín lè má bọ́ síta bíi tiẹ̀, but nǹkan tẹ́mi ń sọ ni pé n tí status quo fẹ́ kó ṣẹlẹ̀ sí Bukky kò ṣẹlẹ̀ sí. Ẹ fẹ́ kí status quo fẹ́ kí Bukky kó gbárí ẹ̀ mọ́gìrì, kó ṣe rẹ̀ léṣe, kó tiẹ̀ má rí ìyá ọmọ yẹn ṣe. Ìjọba ló bá ọmọ yẹn débi tó dé. Ohun tó yẹ ká pariwo nìyẹn pé social services, when you know you can't take care of our children, especially children of black descent, you can't take care of them, why are you taking them from their parents? Why are you withdrawing them from their parents' care? Age 14 lọmọ yẹn ti wà ń bẹ̀. So 14, 15, 16, 16, 17, 18, 19, káṣá pé 16 years ló, 6 years ló ti wà under government. Did government do a good job? No, the government did not do a good job at all. The government did not do a good job at all. And that is how majority of our black children tí wọ́n gbà lọ́wọ́ àwọn òbí wọn, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ibi tí ojú tèmi fi ń wò nìyẹn. Ojú tèmi fi ń wò nìyẹn. The social services, the government is supposed to be blamed. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń kú under, tó wà under foster care, majority of them are black. Gbogbo àwọn ọmọ tí ò dá, majority of them are black. Ibi tó yẹ kẹ́ wò nìyẹn. Kì í ṣe pé kẹ́ máa ṣe jàgínní jàgínní okòkò. Ọlọ́run lágbájá kan wà láàrún lánàá, Ọlọ́run làgbọ̀n nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ wá ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣẹlẹ̀ lánàá. Ṣé ẹ rí date ni? Ẹ rí pé May ni? Àbá ti wà ní May, ṣá ti wà ní May? A sí ní May now, a sí ní May, a sí ní May. So gbogbo àwọn tó gbọmọ lọ́wọ́ wọn yẹn, gbogbo wọn ni wọn ò dá, gbogbo wọn ni wọn ò tọ́jú ọmọ wọn, gbogbo wọn ni wọn ò ṣe. Àwọn gan tó gbọmọ lọ́wọ́ wọn, àwọn gan ló tọ́jú àwọn ọmọ wọn ju àwa tí wọn ò gbọmọ lọ́wọ́ wọn lọ. Yàtọ̀ sí, how are you, Anamayowa? God bless you, my darling. Yàtọ̀ sí àwọn tí wọ́n ti ọmọ wọn mọ́lé, tí wọ́n lọ síbi iṣẹ́, tí ẹ bá ti mọ circumstance. But pé mo bá ọmọ mi wí, wọ́n wá ṣe gbọmọ lọ́wọ́ mi, ọmọ mi lọ fẹjọ́ ní school pé mummy ń náà ń wọ́n dẹ̀ jókòó, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Àwọn wọ̀nyẹn, mi ò bá wọn wí, torí ìyá wọn bá wọn wí, ìyá wọn bá wọn wí, ìyá wọn nà wọ́n ni wọ́n ṣe gba àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn. Àwọn yẹn lèmi sọ wípé government ò ṣe dáadáa. Àǹtí mi, ẹwà ń bí, ẹ káàárọ̀ mà, God bless you. Erelu Victoria Ọmọlọ́lá àlẹ́, ẹ káàbọ̀ àná, God bless you. Ṣé dáadáa lẹ dé láti Nàìjà? Ṣóòrùn Nàìjà ò pa yín o? Ṣé ẹ yọ o? Mo bọ̀ wá wò yẹn, ya fọ́tò ránṣẹ́ sí mi, torí mo kàn gbóhùn yín lásán ni, ẹ kàn kí mi pẹ́ ti dé ni. Ohun tí mò ń sọ nìyẹn. Ẹni tó mọ kòkó wò tí kòkó ẹ̀ dáa, kò sẹ́ni tó mọ kòkó wò.
Ṣùgbọ́n ẹni tí kòkó ẹ̀ dára, tí kòkó ẹ̀ sómi ní jọjọ, òun ni gbogbo ayé máa fẹ́ pé ó náwó sí kòkó, wíwára sódà lè má náwó sí. Àdúrà lèmi máa fi ran Bukky lọ́wọ́ sí, kọ́lọ́run kó bá mi strengthen ẹ̀, because ó bá jẹ́ pé last year tó ṣẹlẹ̀ lẹ ti gbé case wá sórí internet, gbogbo wa ti rí sìn, Bukky àti di jàlàjàlà, àti di jèrèjèrè. The government is to be blamed. Our children that are under the care of the social services are not well looked after. 75% of them are not well looked after. They leave them to do whatever they like. And so they always follow bad pressure groups, bad peer groups. Ibi tẹ́mi ń lọ nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, ń dáadáa ló máa máa ṣẹlẹ̀ sí gbogbo wa. Many people tó gbọmọ lọ́wọ́ wọn yìí, wọ́n ń lu ọmọ wọn ni. Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n ń lu ọmọ wọn ṣá, kì í ṣe pé bóyá bí abuse, bẹ́ẹ̀ ni pé ọmọ yẹn ò jẹun dáadáa, tàbí pé ẹ ò fọṣọ ẹ dáadáa, tàbí kó má gbálẹ̀ ẹnu lé, kó má ṣe chores ẹ. Òun ni. Àwa lè sọ wípé nítorí pé a wà in divided group, justice for Wunmi, justice for Liam, justice for Father Baba Mohbad, pé káwa máa fi yẹn ká máa fi yọ èèyàn. Ìyẹn ni èmi ń sọ. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀, kò dára. Ìjọba tó gbọmọ òun ló ní problem tí wọn ò bá wa tọ́ ọmọ wọn bó ṣe yẹ kán bá wa tọ́ ọmọ wọn. DKY àbúrò mi, ó káre, God bless you. Kò ń ṣe gbogbo ẹni tí wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀ ni ò ń ṣe ìyá dáadáa tàbí tí ò kì í ṣe bàbá dáadáa. Nígbà míì, àwa ta jẹ́ nosy packer à ń cause kan láti gbọmọ lọ́wọ́ èèyàn. Ìyàwó tó bá rí i pé òun ò fẹ́, òun ṣàfẹ́ ṣe nǹkan kan, kọ́kọ́ òun kó ṣàlè kójú lè tí ó lè purọ́ mọ́kọ ẹ̀. Àti rí ẹni tó jẹ́ wípé ní United Kingdom, bọ̀bọ́ yẹn á máa wò mí báyìí ní London bẹ́ẹ̀ yẹn, tí ò kí ọwọ́ sí ọmọ ẹ̀ ní òbò, tí ìyàwó ẹ̀ tó dẹ̀ parọ́ tó ní ó kí ọwọ́ sí òbò ọmọ ẹ̀, tó fi gba àwọn ọmọ lọ́wọ́ ẹ̀, tó fi sọ pé kó má rí àwọn ọmọ yẹn, tó fi wọlé fún, tó dẹ̀ ń gbéra ẹ̀ ṣépè, tó dẹ̀ ń jọra mọ́lẹ̀. Oríṣiríṣi nǹkan náà fi ń gbọmọ lọ́wọ́ èèyàn. Ẹni tó sọ pé Bukky is a disgrace to motherhood, òun ni mò ń sọ. Mi ò rò pé Bukky lè ti ọmọ ẹ̀ mọ́lé, even at that age tí wọ́n gba ọmọ yẹn, tó jẹ́ pé wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ọmọ gan ti tó láti lè dúró sínú ilé, age 14. Ó ń try to be a good mother, òun ni wọ́n ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀. Gbogbo àwa tí wọn ò dẹ̀ gbọmọ wọ gba ọmọ wa lọ́wọ́ wa, kì í ṣe pé náwó sókè tó bá lu ọmọ ẹ rí, lọ́wọ́ sókè tó bá lọ etí ọmọ ẹ rí, lọ́wọ́ sókè tó jágbe mọ́ wọn rí. Nítorí náà ni pé, but I am so happy láti rí pé nǹkan tí society fẹ́ kí Bukky dì, Bukky ò dì. Ká má máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ká wá máa fi jà. Ọlọ́run Adébímpé ló mú o, Ọlọ́run Genesis ló mú o, Ọlọ́run gbá ló mú o, Ọlọ́run kẹ̀kà kankan ló mú o. Ọmọ là ń sọ̀rọ̀ ń pa èyí. They still have a long way to go. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà ní long way to go. Yeah, part conscience. Yeah, I will do that. I will, I will, I will. Mi ti parí. Mi ti parí. Mi ti parí. Mo sì ń mẹ́yẹ bọ̀ lápò ni, mo dẹ̀ ní pẹ́ parí náà anyway. Ẹ má jẹ́ ká máa fi àwọn ọmọ, ká máa yọ àwọn ọmọ ẹni, àwa ọmọ, àwa títà ń rò pé tí àwọn ọmọ wa dá lónìí. Ẹlòmíì ó prefer pé ẹlòmíì tọmọ ẹ ti kú, a máa sọ pé, ah, kọ́mọ òun gan wà nínú prison, kóun lọ máa wò ó lóṣooṣù, ó better ju kọ́mọ òun kú lọ. Nítorí náà ní pé ẹ jẹ́ ká mọ àwọn nǹkan tá a máa fi yọ̀yàn. Àbúrò mi Bukky, pẹ̀lẹ́, okú ọmọ ṣe. Ọlọ́run á túbọ̀ fún ẹ ní okun àti agbára.
Majority of the people tó wà ń bíbá wọn ló ń ṣépè fún àwọn ọmọ. Má ṣépè fún àwọn ọmọ mọ́, má ṣépè fún ọmọ mọ́. Ọlọ́run ti gbèjà ẹ. Tí ọmọ ẹ bá ti kúrò níbi tó wà yẹn, ilé ló ń bọ̀. Ọlọ́run á dẹ̀ fún ẹ tọ́, á wá dàgbà, á ṣe rere lójú ẹ̀mí ẹ. Má ṣépè fún ọmọ mọ́, Bukky, jọ nítorí Ọlọ́run. Wo, jẹ́ kí n kúnlẹ̀ fún ẹlẹ́dàá ẹ̀. Kò sí bí nǹkan bá ṣe ká ẹ lára tó. Wò mí o, sórí pé orí ìkúnlẹ̀ ni mo wà? Sórí pé mo kúnlẹ̀? Sórí pé mo kúnlẹ̀ fún ẹ báyìí? Kò sí bí nǹkan kan bá ti ká ẹ lára tó, má ṣépè. Fìjà fọlọ́run jà, kò fọwọ́ lẹ́rán. Ọlọ́run ti gbèjà ẹ ná lórí eléyìí, nítorí pé rédèrèdè rádaràda láyé fẹ́ kó o rí, ò dẹ̀ rí bẹ́ẹ̀, ò rí jèrèjèrè, ò rí jálajàla. Ọlọ́run dúró tì ẹ́. Wá wo bí Ọlọ́run ṣe fún ẹ ní okun àti strength yẹn láti òní lọ. Ó ń gbèjà èèyàn ní o, ó ń sọ̀rọ̀ èèyàn ní o, ó ká ẹ lára ní o. Mo ò tó pàṣẹ fún ẹ, ṣùgbọ́n màá pàṣẹ fún ẹ. Èèyàn kékeré ni mí, mi tó bí ẹ lọ́mọ, ṣùgbọ́n mo gbà ẹ́ lábúrò. Bí mo dẹ̀ ṣe máa ń sọ fún àwọn àbúrò mi tí wọ́n dẹ̀ máa ń gbà sí mi lẹ́nu, àbúrò mi tó bí tẹ̀lé mi will be 56, yeah, tomorrow, the 5th of April. She will be 56 years old. 1 year 3 months ni mo fi jù lọ, but she calls me mommy because I always stand nípò ìyá fún wọn. Báwo ni mo ṣe lè bí ọmọ, ni mo ṣe lè dàgbà tó, tí mo ṣe lè bí ẹni tó fi one year, tí mo fi 1 year 3 months jù lọ? Nítorí ẹ̀, máa pa láṣẹ fún ẹ. Kò sí bó ṣe lè gbẹ̀jẹ̀ èèyàn tó, bó ṣe lè ṣe kinní tán, kò ṣépè. Má ṣépè fún ọmọ mọ́, má ṣépè, especially tó o bá mọ ẹni yẹn rí. Tèmi àti ẹ bá ń jà báyìí, ah, ṣépè fún mi, ṣépè fún àwọn ọmọ mi, èmi náà ṣépè fún ẹ, máa ṣépè fún àwọn ọmọ mi. Ṣùgbọ́n ẹni tó mọ̀ rí, torí pé òun gbèjà èèyàn, especially in the case of this Liam, jọ ń torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ẹ́. Kì í ṣe Liam, kì í ṣe orí Liam ló mu ọmọ yẹn ti ní, ó ti ní issue tiwọn tẹ́lẹ̀ kí Mohbad tiẹ̀ tó kó tó kú láti May last year. Ṣùgbọ́n please, but pé wọ́n gbọmọ lọ́wọ́ èèyàn yẹn, ẹni yẹn ò mọmọ́ wò ní ìyẹn lèmi wá sọ̀rọ̀ lé lórí. Gbogbo ẹni tó gbọmọ lọ́wọ́ ẹ̀kọ́ ni àwọn gan ni the best parent. Wọ́n try àti fún ọmọ wọn ní the right path, but wọ́n kó sọ́wọ́ ìjọba. Lórí case ọmọ tá à ń sọ̀rọ̀ lé lórí yìí tá a rí lórí internet, Olúwagbémilékè Àwòyẹmí, ìjọba ló fail society, ìjọba fail wa. Ó yẹ kí gbogbo wa ká dẹ̀ lè pẹ́nu pọ̀ ká sọ pé ìjọba, you failed us. Gbogbo àwọn ọmọ tán bá wà ní under social services, àwọn kọ wọn, majority of them máa ń ṣoríire. The fact pé yọ̀dẹ̀ lọ sí prison at age 19 kò mean. Àti rí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ kan pọ̀ jáǹtìrẹrẹ tí wọ́n lọ sí prison ní kékeré, ní age 19, age 20, tó dẹ̀ bọ̀ aṣoríire. Bukky, please don't curse on any child or any children anymore as from today. Today, the 4th of April, 2024. Just be doing your thing. You can come out and say the truth and nothing but the truth without cursing on children. Màá fi yẹn kí Lizzy Anjorin happy birthday. Mo ì máa wá ṣe show tiẹ̀ fún. But ṣé ẹ mọ̀ yìí pé lórí pé à ń ṣépè fọmọ yìí, pé wọ́n gbé ọmọ Lizzy Anjorin ṣépè, òun ni situation tá a wà lórí ọ̀rọ̀ Lizzy Anjorin dòní. Kò sí ọ̀kọ̀ọ̀kan tí ẹ̀dọ́ wá rí, ó gba ọmọ ṣépè, ó gbé wọn lọ sórí òkun o, ó pe babaláwo fún wọn o. Nígbà tí wọ́n gbá wọn ọmọ tọ́gbọ́mọ tiẹ̀ ṣépè, kò sí ọ̀kankan tó rí ńgbà yẹn o. Wọn ò rí o, wọ́n gbẹ́nu dákẹ́ o, wọ́n sọ̀rọ̀ o. Nítorí náà, the government Is to be blamed. Àwọn tí wọ́n fi ọmọ yẹn sọ́dọ̀ ẹ̀, wọ́n tọ́jú ọmọ yẹn bó ṣe yẹ kán tọ́jú ẹ̀. All they were after is money, money, money. Tí ọmọ wà under government tó yàyàkuyà, ṣebí ẹ sẹ́ pé ìyá àwọn parents ẹ̀ wọn ò tọ́jú ẹ̀ dáadáa lẹ ṣe gbà wọ́n. So why tọmọ ṣe máa wà under the government tó máa yàyàkuyà? Tí ọmọ máa wà under the government tó jẹ́ pé under yín ló wà, tẹ́tú máa tún tó jẹ́ pé nítorí £45, £75 phone. That means you didn't provide the needs, all the needs the child or that person wants, which táwọn òbí ẹ̀ náà lè provide. Then what is the difference? But we thank God that the poor boy is coming back home in June, and it has nothing to do with this case, Liam's case or nothing. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Bukky ó ti tayọ stethoscope. Nǹkan tí stethoscope fẹ́ kí Bukky ṣe ni pé kó máa sunkún, kó káwọ́ lérí, kó máa jọra mọ́lẹ̀, but kò ṣe àárí not until tí jẹta. So gbogbo wa gan, gbogbo wa, orí ẹ̀ burú, kiri kan kì í ṣe ìyá tó dáa, ìyá tó dáa ni, kiri kan, ó ń ra aṣọ jù, ó ń ra kiri kan jù, ó máa múra jù, ìyẹn gbáyé gan ni. So tẹ́ bá ti rí, ẹ rí i pé ó strong. Kọ́lọ́run kò ṣe wá ní strong woman àti strong individual ká lè fi tẹ ojú àwọn enemies wa in our father's family, in our father's family, in our mother's family, within the friends and acquaintances, kí wọ́n má lè jẹ́ kí ọwọ́ ọ̀tá, ọwọ́ ayé kó káyàn. Ọlọ́run á bá wa mọ́mọ yẹn dé láyọ̀ àtàlàfíà. June ló máa jáde kúrò níbi tó wà. Bukky, jọ̀ọ́ má búyàn mọ́. Gbogbo ẹ̀yin tí wọ́n bá ti gba ọmọ lọ́wọ́ ẹ̀, ẹ wà strong, ẹ má kárí sọ, ẹ má máa sunkún kiri. Be strong and be prayerful that one day when your children turns 21, 18, 19, 20, they will definitely come back to you. Tẹ́yìn tẹ́ bá ti wá ń banújẹ́, tẹ́ ti fi hypertension, tẹ́ fi ṣera yín léṣe, tẹ́ ti fi depression, tẹ́ fi bà yé ara yín jẹ́, ẹ ní ráwọn ọmọ yẹn wo. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ strong fún ara yín, bó kì í ṣe strong fún ara ẹ̀, tó dẹ̀ níbi pé ọmọ mi ń bọ̀ ní ọjọ́ kan wá bá mi nínú ilé mi, àdẹ̀síjìjọ máa wà. Irú èyí tó bá gbọmọ lọ́wọ́ ẹ̀, irú spirit tí Bukky nìyẹn, òun ni mo fẹ́ kẹ́ ẹ ní.